Tútù tó fani mọ́ra lọ́rẹ́ bí. Ìyàwó ilé ọgbọ́n dẹ̀ la fi ń gbélé ọkọ. Ọjà bí wọn kò béèrè pé ó ń báwo lẹ lọ ṣe gbé lọ́wọ́ o. Ọgbọ́n dẹ̀ la fi ń lò láyé. When you see them, no be say dem wicked o. Na their lifestyle o. Ẹ má ṣe bú wọn o. Ṣùgbọ́n tó bá réyàn sí ọ ní ìbéèrè ìpàkọ́, ṣe ni kò gbọ́. Òun láti kẹ́bí mọ́ra kó kọ́ rẹ̀ mọ́ra wo ìyàwó wa. Ìyàwó lé ọgbọ́n ẹ̀ lọ́gbọ́n gbélé ọkọ. Ìyàwó lé o, ó jẹ́ fọgbọ́n ẹ̀ gbélé ọkọ. Ó làmìlaka, ó mìlú tètè, ìyàwó lẹ̀ la fi ń gbélé ọkọ. O. Ó jẹ́ fọgbọ́n dẹ̀ ló lé nǹkan. Ó jẹ́ fọgbọ́n fọgbọ́n mú rí ọgbọ́n la fi lólé ayé tó fi ń gúnrégé. Ó jẹ́ lóun gbà rẹ́ kúnlá ìyàwó, ìyàwó privacy. Ìyàwó privacy.
Gbà mí, gbogbo ọwọ́ mà ti ń ta mí. Mo gbá géètì gbá géètì títí, géètì má ò ṣílẹ̀kùn. Ẹ̀ṣẹ̀ Rọ́mọkẹ́ náà ní gbọ́ pé wọ́n ń gbá géètì ilé àwọn ni. Ẹ́ látìgbà tí mo ti dúró bíi, ah ah, wèrè ní géètì máa yìí, jẹ́ kó ṣílẹ̀kùn wá ríra ẹ̀ wò. Ọlọ́run ta ni? Ah, ẹ lé ọkọ mi, ṣé dáadáa ni? Ó mọ̀ ọ́ rìn ní o. Pípè tó pè yìí, ó pè sí àsìkò tó dáa. Ilé ẹ̀gbọ́n ẹ̀ ni mo wà. Mo fẹ́ pè, mi ò ní káàdì lórí fóònù mi. Kí n dẹ̀ tiẹ̀ ránú àkáǹtì mi, àwọn yẹn tún wọ wèrè, wọn tún wọ́n network ò tún lọ. Kọ́kọ́ bá mi tiẹ̀ send káàdì náà, bí ó ṣe ní ₦500, bá mi send ẹ̀ kí n tiẹ̀ fi pẹ̀gbọ́n ẹ̀ kó wá sí géètì. Òdà nísinsìnyí ni o, mo ti wà ń bí tipẹ́, ebi gan pa mí. Ẹ́ ẹ ṣáà bá mi send ẹ̀ sí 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 jọ. Ó ṣe ọkọ mi, ó ṣe. Hey. Ah. Ah, ah. Rọ́mọkẹ́.
Hello, mami.
Mo ti wà lẹ́nu géètì yín tipẹ́ tí mo ti ń gbá géètì látàárọ̀.
Ẹnu géètì ọ̀dọ̀ wa?
Géètì man ò wá sí géètì. Ṣé wọn náà gbọ́ pé wọ́n ń lu géètì ilé yín ni bí mo ṣe ń gba tó látẹ̀ni?
Mami, géètì man yẹn ò lè ṣí. Kò ní fẹ́ kíṣẹ́ bọ́ lọ́wọ́ òun. Ara rules and regulation lè ní. Wọn ò bí dákó ṣí. Kémi wá bá. Mami, mi lè wá sílẹ̀kùn fún yín. Ẹ sọ fún mi pé ẹ mọ̀ bíbá ẹ bá ti book appointment. At least ẹ ti sọ fún mi 2 months before now. Bí ẹ ń bọ̀ lè wá láti wá kí wa, ẹ kàn lè kú gírí wá bẹ́ẹ̀, mami.
Rọ́mọkẹ́, 2 months ni máa sọ pé mò ń ní máa ti sọ fún ẹ. Ó dà tiẹ̀ wá sí géètì náà, wá sí géètì náà.
Èyí mi àtọkọ mọ a ní rules and regulation náà. Màámi, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Babe.
Ẹ wò màámi, ẹ padà sílé, ẹ lọ sùn. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá book appointment. At least màá mọ̀ pé ẹ̀ ń bọ̀, màá lè ṣe yín lálejò, màá arrange, màá ṣe. Ṣe ti gbọ́?
Rọ́mọkẹ́, pa fóònù kí n máa lọlé. Ẹ gbà mí, oṣù 2 ló yẹ kí n pè kí n tó wá rọ́mọ mi. Ayé mi, ilẹ̀ ti mọ́ mi sí gbangba báyìí o. Ilé ò mà ṣe padà sí i tó ń ṣòro ládùúgbò wa lálẹ́ yìí. Ẹ́.
Ìyá wọn sọ fún mi pé mummy ẹ̀ ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Mo sí kúkú ni wọ́n sọ fún mi pé àwọn ń bọ̀, wọ́n kọ̀ pè mí sí pé àwọn wà lẹ́nu gate, pé gate wọn ò ṣílẹ̀kùn fáwọn.
Nǹkan tí ń ṣe ẹ̀ o.
Mi ti bá wọn, bó ló wà ń lọ? Níbo ló mo títí ilẹ̀kùn, bó ló ń lọ, bó ló ń lọ? Ilẹ̀kùn tí mo ti tì.
Babe.
Yeah.
Jọ, kí ni reason tó ṣe tilẹ̀kùn yẹn?
Ọkọ Rọ́mọkẹ́, ìwọ náà mọ̀ wípé ó wà nínú rules and regulations wa pé tá bá ti wọnú room báyìí, kò sẹ́ni tó lè jáde mọ́.
Babe, no. Mummy yẹn ló wà ń tà ń bẹ̀ yẹn. Jọ, tó bá jẹ́ màmá mi ni, kí ló fẹ́ ṣe fún wọn?
Bí ìwọ gan mọ̀ kí tí mo ṣe bá fẹ́ wá síbi wọn book appointment, mo sì gan ti mọ̀ already.
No, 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 ò ní lè ṣe báyìí fún wọn, máa rò pé plans work ní láàrin mi àti ẹ̀ náà.
Ṣe bí màmí ni wọ́n mọ̀nà lé wọn, wọ́n máa fá ìwé ara wọn, máa bọ̀ lórí bẹ́ẹ̀dì ọkọ mi.
Babe, no.
Ọkọ Rọ́mọkẹ́, mò ń jẹ lọ.
Gbọ́n nǹkan tó ń ṣe yìí, ṣé kò rí bákan lójú ẹ ni?
Ní kálukú ló ní privacy títí ẹ lọ. Màmí gan ní tiwọn. Ṣe bí màmí ni, ìgbà táwọn náà wà kékeré, wọ́n enjoy ara wọn náà. In fact, táwọn àtọkọ wọn bá fẹ́ ṣe nǹkan báyìí, wọ́n máa ní ká excuse, àdè máa bọ́ta, àmójú straight. Màámi mojú wọ́n máa gbé yẹn sọ́kàn. Ó tiẹ̀ jẹ́rìí màámi wọ́n á ti lọ gan ìtòfi dúró síbẹ̀ yẹn sìn. Máa bọ̀. Máa bọ̀, ọkọ Rọ́mọkẹ́.
Ṣé máa gba transfer?
Bẹ́ẹ̀ni ma.
Okay. Orúkọ bank?
Access Bank.
Account number?
07 62
62 3000
3000 75.
Successful.
Oh, okay ma. Second turn by the right.
Right?
Yes, ma. Tẹ́ bá ti gòkè báyìí, yes, Bẹ́ẹ̀ ma.
Okay. Hòtẹ́ẹ̀lì ni mo sùn sí nítorí wípé mo mọ̀ wípé wọ́n fẹ́ ṣòro ládùúgbò, ó ní òjẹ́ lè wálé mọ́.
Hotel? Màámi, ẹ má bínú o. Mi ò feel pé sister mi lè ṣe nǹkan tẹ́ sọ pọ̀ ṣe yàn ṣe máa tì í mọ́ gate. Kò possible now.
Bọ̀dá mi, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ṣé ká máa sọ wípé màmí ń parọ́ ni? Màmí ò lè parọ́ náà.
Á ti ẹ̀dá fún ẹ.
Àmì o.
Ṣé bí o pè mí sásìkò gbà náà?
Bẹ́ẹ̀ ni màmí.
Tí mo ní mi ò ní káàdì lórí fóònù, ìwọ ló send káàdì sí mi. Tí mo ní mo fẹ́ pè pé mo wà lẹ́nu ọ̀nà géètì tí mo ti ń kan géètì, ọ̀nà tí wàá gbà parọ́ dà.
Màámi, ṣẹ́rí, mi ò sọ pé ẹ̀ ń parọ́. But the thing is, I don't want to believe pé àǹtí mi lè ṣe nǹkan tó sọ pé kí ló fẹ́ sọ pé àwọn jẹ yó.
Oh.
Ẹ wọ́n mi ò tí ì believe, ẹ jẹ́ kí n pè wọ́n. Sister mi, gbà tó àwọn mo gbóyó. Hello, sister mi.
Hello, Fẹ́mi.
Ẹ káàárọ̀, ṣé wàá pa?
Báwo ni?
Yeah, mummy ń parọ́ kan mọ́ yín bíbá yín sìn, mo dẹ̀ ti jà fún yín pé ẹ ò lè ṣerú ẹ̀. Wọ́n ní pé àwọn wá sílé yín lánàá pé ẹ ṣí gate fáwọn. How true is that?
Fẹ́mi, mi ò lè màámi síta. Ó kàn jẹ́ pé mi ìfẹ́ kán break kan nínú àwọn rules èmi àtọkọ mi ni. Tí màmí bá fẹ́ rí mi àbí ọkọ mi, wọ́n ní láti book appointment kan tó rí wa. Nǹkan tá à ní ní plan tẹ́lẹ̀.
No, ẹ má bínú o, like mummy tó bí èmi àti yín tó dẹ̀jẹ̀ lé wa lórí.
Mo mọ̀ pé màámi tó dẹ̀jẹ̀ lé wa lórí ni mo mọ̀ náà. Fẹ́mi, ó yẹ kí wọ́n understand wo, máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ later.
Hello?
Ṣé mo sọ pé mi ò mọ̀ pé àwọn náà dẹ̀jẹ̀ lé wa lórí àbí nǹkan tí mo ṣe yẹn ò dáa?
Ṣé ó ti pa, ó ti pa mọ́ ọ̀ náà létí? Ẹ bó ṣe pa mímì náà létí.
Ṣé báwo lẹ fẹ́ ti ara yín gbọ́ yẹn? Kéèyàn máa sọ fún ìyá tó bíyàn lọ́mọ tó dẹ̀jẹ̀ léyàn lórí pé ó gbúdọ̀ seek for permission kó tó wá sílé òun. Ah, kódà ó pọ̀ jù fáǹtì mi.
Ẹ tiẹ̀ má dára yín láàmú, ẹ filẹ̀, ó ti kan yìyẹ́ má pa nìyẹn. Èmi náà dẹ̀ ti rọra pátì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣẹlẹ́yìn tẹkù ẹ̀ tí mò ń wò wájú mi yìí, Ọlọ́run ajé ẹ dúró kẹdìgbà, ó ti yọ rẹ̀ pé òun ṣọmọ mi nìyẹn. Mi nífẹ̀ẹ́ yìí méjèèjì ṣàwátì lágbára ọ̀nà.
Àmì o.
Ọ̀.
Ó ti kàn yẹ má pa. Oṣù 2 lèmi tó máa sọ kó tó di wípé mo wálé àwọn. Mi ò gbọ́rú ẹ̀rí láyé mi.
Èmi kò gbọ́ rí.
Bẹ́ẹ̀ ni, bí mo ṣe máa ṣe nǹkan mi nìyẹn, kò dẹ̀ lè yí padà. Báyìí là ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni, ṣó ti yé ẹ?
Anyway, alright, everybody ló ní right sí life ẹ̀ without any obstructions. Ṣùgbọ́n tí ojú bá ń ṣe pin, a máa ń yọ̀ hàn ni kó lè mọ̀ pé ohun tó ń ṣe ò dáa. Ìwà tó wù síyà tó bí ẹ lọ́mọ, ó kù díẹ̀ káàtó. Tó bá rẹni sọ fún ẹ, ó burú jáì.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lẹ́ o, adviser. Jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tó bá jẹ́ ìwọ náà ló wá sí ilé mi tí o ò book appointment pẹ̀lú mi, àbí tí o ò béèrè lọ́wọ́ mi pé ṣé o lè wá, tó kàn já wá anyhow, mo máa lé ẹ dànù ni.
Ìwọ náà mọ̀, ó mọ̀ pé mi kì í rìnrìn ìdọ̀tí tílé oge tó ge jẹ. Ìwọ ló pè mí tó ló fẹ́ rí mi ni mo ṣe wá.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa o, ẹ wá máa lọ because èmi ń lọlé, ọkọ mi ò ní pẹ́ dé, kò dẹ̀ gbọ́dọ̀ má bá mi lé. Ara rules and regulation wa nìyẹn. Ṣó wá rí tí o bá ti wá marry, tó ti ní ọkọ, o lè ṣe rules and regulation tó bá wù ẹ́. Ṣùgbọ́n pé Bible náà ní Ten Commandments, rules tèmi nìyẹn. Ẹ wá máa lọ.
Oh, ó ti yé mi. Ara ẹ ó kọ òótọ́ ọ̀rọ̀, ó ń bá ẹ lọ.
Ó lè jàre.
Ọgbọ́n dẹ̀ la fi ń lò ayé. When you see them, no be say dem wicked o. Na their lifestyle o. Ẹ má ṣe bú wọn o.
Ọkọ mi.
Màámi.
Ẹ kí má tiẹ̀ fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀. Àbúrò ẹ̀, ẹ̀yin náà wọ̀ wọn, madam. Nígbà tó dẹ̀ ti ṣetán nílé ìwé báyìí, ó wá sọ fún mi pé bóyá kó tiẹ̀ wá bọ́ sọ́dọ̀ ẹ̀ fún ọkàn mi rí bí àgbègbè ìwọ náà tẹ̀ fẹnu rẹ̀ sọ̀rọ̀. Mo dẹ̀ ń gbẹnu ẹ̀ sọ bíi pé àròbó ni.
Nǹkan tí mo sọ fún mọ́mì náà nìyẹn pé tí mo bá ń gbé lọ́dọ̀ yín, iṣẹ́ tí mo ní kẹ́ bá mi wá yẹn á lè yá kíákíá. Tí má dẹ̀ wá rí iṣẹ́ yẹn tán, tẹ́ bá ní pé kí n máa gbé lọ́dọ̀ yín o, then.
Ẹ ṣé màámi, ẹ pẹ́ fún wa. Iṣu ọmọ tó ń jiná fún yín yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, á jiná fún yín jẹ. Ikú ò dẹ̀ nípa yín báyìí lágbára Ọlọ́run. Ẹ màámi, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀.
Ah, kí ló dé ọkọ mi? Ah, ilé nínú mo sàn ká mọ kíkan. Àbúrò ẹni tó ń fẹ́ nìyẹn kó ń gbọ́dọ̀ ẹ̀ lóhùn o.
Màámi.
Àbí?
Nǹkan tẹ́ ń sọ yé mi. Ẹ kàn jẹ́ kí tèmi náà yé yín ni. Kò ń ṣe pé mò ń sọ pé àbúrò mi ò lè wà pẹ̀lú mi. Ẹ ah, ṣé torí ẹ̀ ló ṣe bójú jẹ́ báyìí? Mo fẹ́ kó mọ̀ wípé ẹ̀yin lójú mi ni ẹ o, tí mi dẹ̀ lè jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ẹ. Ẹ ṣẹ́rí màmí, tó bá jẹ́ tọ̀rọ̀ ṣẹ́ ni. Bí mo ṣe mọ̀ pé àbúrò mi ti fẹ́ ṣe tán, òun ni mo ti bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀, ṣe tí understand, lórí ọ̀rọ̀ ṣẹ́. So nǹkan tí mò ń try láti sọ ni pé by the time tí yẹn bá máa pè mí àbí tèmi bá ti kọ́ ọ̀lẹ̀ ń sìn fọ́rọ̀ ṣẹ́ pé ok, afa, àbúrò mi ti ṣe tán, ṣó lè wá bẹ̀rẹ̀ ṣẹ́ lọ́dọ̀ ẹ̀, ṣe tí understand? Tó bá dẹ̀ sọ fún mi pé ó ti yá, ẹ ẹ àṣẹ wa mọ next step ta fẹ́ take.
Lágbára Ọlọ́run tí ẹ máa bọ́ sí ọkọ. Ó ṣe fi mí lọ́kàn balẹ̀ nígbòdì ẹ̀ ní kò lè bọ́ sí, kò lè bọ́ sí. Mọ́ wò pé iye kan alábàá náà ṣáájú mẹ́ta lọ ẹ̀ ju báyìí náà lọ lọ́wọ́ mi.
Torí pé mo yẹn sọ̀rọ̀ bọ̀ yẹn ni ò jẹ́ kó yẹ yín
Ó ṣe ọkọ mi, olówó orí mi.
Ó dáa o, tó bá yẹ pé tẹ̀ ṣe fẹ́ nìyẹn, kò sí problem. Ṣùgbọ́n láti ìsìn lọ, tẹ bá ti ń fún mọ́mì ní owó oúnjẹ, ẹ máa máa fẹ́mi náà ní pocket money o.
Ọmọ yìí, ẹ ṣé kò ń fún ẹ lówó tẹ́lẹ̀?
Ẹ ṣé o màmí.
Ṣé ò ń gbọ́? Ṣé orí mi tó dorí ọ̀rọ̀ kan?
Tí ẹ ò jowó lọ, gbogbo nǹkan ló fi jọ bàbá mi. Owó yìí ni. Ah ah. Ṣé mi ò ń fún ẹ lówó? Òkè kówó yẹn pọ̀ sí i.
Babe.
Yes, sir.
Mo ń wò pé mi ì fẹ́ nídìí service Ìjẹ̀bú àti títí mọ́nú ilé. Kò sí nǹkan kan tí wọ́n ń ṣe fún wọn. Mi ò ní ìdúró mọ́, jẹ́ kó máa lọ.
Babe, mo ti gbàgbé pé mo mọ̀ ẹ́ àbí? Mo ti mọ̀ pọ́n ti ṣe ẹ́ ni. Má bínú. Kí náà ṣe fún ẹ? Kí náà ṣe?
Wọn ò ṣe mí, mi ò kàn need service wọn mọ́ ni. Kò really sí nǹkan tí wọ́n ń ṣe nínú ilé náà. Mi ò ní ìdùn wọn mọ́. Mi ní ìdùn wọn mọ́. Wọn náà wo bí mo ṣe wọ ọ̀jẹ̀jẹ̀ tí mo wọ búbù. Bí mo ṣe wà nínú ilé yìí sìn, ó yẹ kí n wọ bomb short àti bra ni. Tàbí kí n má wulẹ̀ wọṣọ rárá rárá. But Ìjẹ̀bú sìn, ó lè wọlé, ó lè lóun fẹ́ rí ẹ. Títí náà ó lè rìn gbèrègbèrè, ọmọ máa rí gbogbo ara mi.
Ìyẹn náà ṣe ò ní privacy àbí?
No, exactly. Mi mo need the privacy.
Ìyẹn ń ṣe problem. Máa sọ fún Jẹ̀bú àti Títí ń sìn pé kọ́ máa wá sí main building wa mọ́, kọ́ máa dúró sọ́dọ̀ tiwọn. Tá bá ní ìdùn ọ̀la mo máa pè wọ́n. Is that okay by you?
No, nǹkan tí mo fẹ́ kọ́ nìyẹn. Like kó má sí nínú ilé yìí mọ́ rárá rárá. Kí Jẹ̀bú lọ, kí Títí náà lọ, kí èmi àti ẹjọ́ wà nínú ilé yìí.
Babe, má ṣe bẹ́ẹ̀ náà. Jọ, okay, tó bá ti lọ tó ń sìn, ta ló máa máa ṣí gate? Ta ló máa máa assist ẹ fún gbogbo tó wà nílé?
Ṣebí àti ṣí gate ni. Tí wọ́n bá ti dẹnu ọ̀nà kan pè mí tàbí kó hàn, máa wá ṣí gate fún ẹ. Kò ṣiṣẹ́ kankan nínú ilé yìí náà, máa ṣe fúnra mi.
Ìyàwó mi, má ṣe bẹ́ẹ̀ jọ, torí Ọlọ́run, má ṣe bẹ́ẹ̀. Má jẹ́ káwọn èèyàn rí bí ẹni pé òkè ìyàwó ẹ̀ ló ti rù tán yẹn, ìyàwó ẹ̀ ló ń ṣí gate, òun ló ń ṣe gbogbo nǹkan nulẹ̀, ó ń ṣọmọ ọ̀dọ̀.
Bíbí èmi ni mo ní wàhálà yẹn, jẹ́ kí n ṣe, jẹ́ kó máa lọ.
Mama change topic.
Ah, baby.
Yes, dear.
Tí contract yìí bá fi lè bọ́ sí, a ti wà lókè òkè pátápátá la wà yẹn o, tá a tiẹ̀ ní jábọ́ mọ́ láíláí.
Ó máa bọ́ sí lágbára Ọlọ́run. Èmi mọ̀ pé Ọlọ́run tá à ń sìn yìí kò kí ń ṣọba ká.
Àmín, baby.
Èmi ti nígbàgbọ́ pé bá a ṣe rò ó báyìí, bẹ́ẹ̀ ṣe sọ báyìí, Ọlọ́run ti fàṣẹ sí.
Àmín o, Ọlọ́run kọlọ́run fàṣẹ sí ni.
Ẹ̀yin ló máa já mọ́ lọ́wọ́.
In fact, ní ìgan ò lè wait rárá.
Mo jẹ́rìí ọkùnrin, èmi gan mú ìwà èmi ò lè wait. Ẹ ta ni nǹkan rí o?
I swear. Kò sí o, ìyàwó mi. Tí mo ṣe wà yìí, gbogbo last card mi ni mo ready láti ná sí ọ̀rọ̀ ṣe yìí. Ó ní láti bọ́ sí ni, gbogbo energy mi pátápátá dẹ̀ ni mo máa put.
Ọkọ mi.
Because opportunity ni tí ò gbọ́dọ̀ yẹ̀ wálẹ̀.
Kò ní í yẹ̀ lágbára Ọlọ́run.
Ah, àmín Ọlọ́run.
Bó ẹ ṣe sọ yìí, Ọlọ́run ti fàṣẹ sí, ó dẹ̀ máa bọ́ sí lágbára Ọlọ́run.
Àmín.
Ọwọ́ yín báyìí òun ló máa já sí.
Àmín, àmín, baby. Thank you so much, baby.
You're most welcome, darling. Ẹ ọkọ mi, síbẹ̀síbẹ̀ nǹkan tó dáa ó fẹ́ àdúrà, eléyìí tó kù káàtó náà ó ń fẹ́ àdúrà, á ní dákẹ́ ni o. So a tún máa máa gbàdúrà sí ni, a máa máa fàdúrà máa fi gbé e nídìí báyìí ni. Èmi ọ̀pọ̀ ti ṣe.
Ìyá aládùúrà. Ìgbà wo lẹ gbàdúrà tẹni kí n tẹ́wọ́ tí mi ń tẹ́wọ́? Ẹ̀yin ní aládùúrà, ẹ jẹ́ kí ìṣòro bẹ̀rẹ̀.
Iṣẹ́ kí ni mo gbà? Ìdùnnú ọkọ mi ni ìdùnnú mi.
Ọlọ́run.
Bọ̀dá mi, ojú yín ni mò ń tì o, torí mo ní size ìyàwó yín lọ́wọ́. Kí ìyàwó yín máa sọ fún mi indirectly pé mò ń tojú bọlé nílé ẹ̀gbọ́n tèmi.
Yẹ́misí, má bínú. Gbà pé mi ni mo ṣe ọkàn ṣàfihàn mi. You understand? Màá bá sọ̀rọ̀ yóò ní ṣẹlẹ̀ mọ́.
Kò tí ẹ lè ṣẹlẹ̀ mọ́, kò lè ṣẹlẹ̀ mọ́ láyé, because láti èní lọ mi ò tún délé yín mọ́ forever and ever. Bẹ́ẹ̀ má worry o, tí mo bá délé màá sọ fún mọ́mì, because mọ́mì ní láti jọ yín kúrò ní ilé ìtẹ́kọ́ sí i.
Yẹ́misí náà. Ṣé fún ni mò ń bọ̀? Mò ń sọ fún ẹ pé kó má bínú náà ni. Ọmọ kẹtọ̀ dẹ̀ ń wọ̀ yẹn ò ń ṣe ewé èèyàn bẹ́ẹ̀ o, bóyá ní mood swing ni.
Mood swing?
Yeah.
Irú mood swing wo nìyẹn? Irú mood swing wo nìyẹn tí wọ́n fi mọ̀ yí ọkọ wọn? Ṣé wọn ò rí mi rí ni àbọ̀yẹ̀ ṣe ń rí mi?
Yẹ́misí, má bínú. Èmi fúnra mi máa bá Rọ́mọkẹ́ sọ̀rọ̀. Òun lè máa change, ó máa fúnra ara ẹ̀ bẹ́ẹ̀, ṣé o ti understand? Má bínú, fi yá mi. Mo dẹ̀ fọlọ́run bá bẹ̀, má jẹ́ kí wọ́n mú wa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa àti ìyàwó mi o. Ọmọ wa, àwọn màmá wa, ọ̀tọ̀ ní nǹkan tó máa pè é. Ṣé o ti understand?
Mo ti gbọ́, mo fẹ́ máa lọ.
Ah ah, kí ló ń ṣe ẹ́ náà? Lọ́jọ́ kò kí ń jẹ́ kán ṣe ẹ́ lálejò.
Ẹ má worry, ẹ má ṣe mí lálejò, mo ti fẹ́ máa lọlé.
Yẹ́misí, ṣó ti gbàgbé pẹ̀gbọ́n ẹ̀ ní mí ni? Mo mọ̀ ẹ́ náà, inú ló sì ń bí ẹ. Ok, no problem, jẹ́ kí n ṣe 100K second ṣòwò cap.
Ẹ ṣáà fẹ́ bribe mi ṣá.
Yẹ́misí, Yẹ́misí, má bínú, ìyàwó ẹ̀ náà ni.
My home.
Má bínú ṣùgbọ́n.
I want a sweet home. Ilé aládùn. Ilé aládùn máa di kíkan.
Bọ̀dá jọ mí lójú, ẹ jọ mí lójú gidi gan ni o. Ah, ẹ jọ mí lójú, wàláì tàláì, ẹ jọ mí lójú gidi gan ni.
Ṣe Ìjẹ̀bú?
Ìjẹ̀bú.
Sà.
Ṣé o ṣú ọ̀pọ̀ ọ̀kẹ́ kí lọ́ọ̀rẹ́ mi ṣe fún ẹ?
Rárá, orúkọ wọn gbìyànjú àti jẹ́ kó ṣe kiri torí sọ̀fọ̀ wọn jẹ́ jọ mí lójú dẹ́ ó sọ̀fọ̀ ó di dandan kí Ọlọ́run ṣe kiri kó jọ dédé ẹni lójú, Ọlọ́run á dẹ̀ ṣe kiri, á surprise ẹni.
Ìyẹn ló ṣe wá sọ pé mo jọ ẹ lójú gan, mo jọ ẹ lójú gan.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Serious? Ó sọ pé bọ̀bọ̀ Jẹ̀bú ẹ̀ wà òkè.
Ah, I just got back from Ilinde, in it.
Ini?
In it.
Ah, o ní ìdàbẹ̀rẹ̀ mi.
Ah, mo ti gbà.
Ah, Mama.
Jọ mí lójú. Ṣé wàá pa?
Yeah, I'm fine.
Ṣé ṣẹ̀ṣẹ̀ ń dè ní àbí ẹ fẹ́ máa lọ?
Ah,
N máa ṣẹ̀ṣẹ̀ ṣílẹ̀kùn wọn náà.
Mi ò pè é sọ̀rọ̀ náà. Ok, ẹ jẹ́ ká lọ, babe.
Ẹ léwọ̀ yìí.
All right, Jim.
N ṣẹ̀ṣẹ̀ ṣílẹ̀kùn wọn náà kàn dé kàn dẹ́jú sọ̀fọ̀ ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ́n ti ń lọ́dọ̀.
Ah ah, what's that? Mo ò like kí o máa díẹ̀ mi o. O sọ fún mi pé òun mú stranger bọ̀ nílé, o kàn mú wọn wá, wọn ò book appointment, wọn ò sọ pé àwọn ń bọ̀, wọn ò kọ lẹ́tà, wọn ò ṣe anything, wọn kàn dé okòkò wọn wá, what's that?
Rọ́mọkẹ́, be reasonable for once now.
How?
Jọ mi lójú torí yẹn, ọ̀rọ̀ business ló wá bá mi sọ́nù lẹ́mìí. And okay, jọ má bínú, ṣe àbúrò mi tó jẹ́ kó wọnú ilé náà, jọ ṣe àlejò lòun náà?
Nobody is above this law.
Okay, I know what to do. Má bínú, wá lọ bá mi ṣọ̀rẹ́ mi lálejò.
Kí ló sọ?
Ó gbọ́ mi náà, wá lọ ṣọ̀rẹ́ mi lálejò.
Ṣé o ti gbọ́ nípa ọ̀rọ̀ yìí? Àlejò tó bá fòrò wọ̀lú, ìgídá ló máa jẹ. Tó bá ya ẹ̀, wàá lọ sóúnjẹ fọ̀rẹ́ ẹ̀. Torí wọn kọ lẹ́tà pa àwọn bọ̀ bí. Wọ́n á kàn máa yálé onílé káàkiri, wọn ò ní fún yàn privacy yàn, wọn ò ní kọ lẹ́tà pa àwọn bọ̀, wọ́n á kàn gbájúlé káàkiri.
But babe, why are you doing this to me now?
Mi ò burú náà, ìwọ ló fún mi privacy mi, ìwọ ló ń kóyàn wálé. Ó dẹ̀ ti gbàgbé rules and regulation.
To God, you are hurting me.
Má bínú, wà á tẹ́lẹ̀ sálejò ẹ̀, èmi kọ́ ló wá wá.
Ẹ mọ̀ lẹ́lẹ́ yìí o. Ah, ọkọ mi, ọmọ ọlá, wọ́n dáwọ́ ọlá tẹ̀lé. Báwo ni? Ah, gbogbo ẹ̀kẹ́ rẹ ní ń dán yìí. Ìyá rẹ ń kọ́ àti bàbá rẹ, ṣé mo bá wọn lé?
My dad is not at home, but my mom is inside.
Ẹ wá ń pè. Ẹ sí ọkọ mi. Ah.
Mami. Ẹ káàárọ̀ ma.
Aya mi.
Ẹ káàbọ̀.
Alálùbáríkà. Báwo ni?
Dáadáa ni.
Gbogbo nǹkan ń kọ́.
Àdúpẹ́ fọ́lọ́run.
Tí ẹ ṣe òun tán sí mi lọ́rùn gbogbo ìgbà.
Ó tó jọ́ mẹ́ta, inú mi ti ẹ̀dùn láti rí yín.
Ṣé ẹ ṣàbínú pé àpè yẹn á tó wá o?
Ah, ah, bínú kẹ̀ nínú ilé ọmọ yín. Rárá o. Ah, ah.
Ká pè o.
Ah, màmí, gbogbo ọ̀nà báyìí ló gbà yín. Ìjọ tẹ́ bá ti fẹ́ wá báyìí, ẹ ṣáà máa bọ̀ ni. Torí tèmi bá ti rí yín báyìí, inú mi máa ń dùn ni.
Bẹ́ẹ̀ tí ẹ rí. Ọmọlá, o ṣeun.
Yes, ma.
Jọmí lójú ń kọ̀.
Ah, wọ́n máa ti jí jáde ní tiwọn.
Jímúná ló fi tòní ṣe ni.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní appointment, torí ẹ̀ náà ṣe tètè jí jáde.
Ó ti yé mi, agbára Ọlọ́run, gbogbo ẹ̀ ló máa dáa. Àdúrà mi láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ kò ní já sásán lórí yín.
Àmín màmí,
ẹ ṣé ọkọ mi, ẹ ṣé o, mo dúpẹ́.
Mo mọ̀ pé ẹ jẹun kẹ́ tó kúrò pé ń bọ̀ bí o.
Ó ti dénú.
Màmí, kí lè wá fẹ́ jẹ?
Gbogbo nǹkan tó bá ti fún mi.
Ṣé ti ẹ̀rí ilé tẹ́ ti wá yìí, ẹ ní lọ. Ṣé kí n tó fi yín lẹ̀ pé kẹ́ máa lọlé? Ó máa tó ọ̀sẹ̀ kan.
Ah ah, mo kàn wá rí ọkọ rẹ fún nǹkan kan ni. Èmi tó jẹ́ pé tọkọ rẹ bá ti dé, bí n bá ilé sùn, fẹ́rẹ̀ ọlá, mo ti délé.
Ah, ara o, màmí, ẹ lè lọ o. Pé mo wá fi yín lẹ̀ ó kéré jù, ẹ lò tọjọ́ mẹ́ta. Torí tí mo ṣe wà yìí, òde kan wà tájọ máa lọ, wọ́n ti fún mi láṣọ. Bẹ́ẹ̀ ni.
Ṣérò àwa yìí náà sì lè lọ.
Ah, kí ló ṣe yín?
Buju para, buju buju para. Wọ́n ní wọ́n wá mi, wọ́n ní wọ́n wá mi. Àmì Francisco Ìkòròdú wọn ń pè mí. Francisco kẹ̀. Ẹ ò rí iṣẹ́ Ọlọ́run ọba. Ìlọ ìyá oníbodè máa pọ̀ òun. Ọ̀gá, o ti gbé sínú mọ́tò o. Báyìí is the one.
Ìjẹ̀bú.
Sir.
Ìyàwó mi ò gbọ́dọ̀ report ẹ fún mi o.
Ah, 100 tó àlè o, ewo tèmi rí èsì pújò títí gángan rí kí wọ́n bá wí ní sáré òun rè máa sábà disturb bọ́ tí èmi 100 lè mọ̀ yín dúró wọ́n bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ náà àfi gbàrí ìbàjẹ́ sọ̀kọ̀ wọn pé sọ̀kọ̀ kí wọ́n gbé oúnjẹ níbi máa ń dúró sápà number one.
Ẹjọ́ ẹ̀ pọ̀.
Ẹjọ́ ẹ̀ pọ̀. Then nǹkan tí n fẹ́ sọ fún ẹ náà ni pé àtiwọ́ àti Títí, ẹ má disturb ìyàwó mi. Kò gbọ́dọ̀ fẹjọ́ yín sùn mi.
Ẹnì ṣẹlẹ̀.
No problem.
Ẹnì ṣẹlẹ̀.
Babe.
Ṣe ló ń ṣe mí bẹ́ẹ̀ ni pé kó má lọ.
Ah, babe, babe, jẹ́ kí n lọ. Sórí ẹni tó bá ṣiṣẹ́, òun ló jàre iṣẹ́. I have to go and work. I'm a no now.
Okay, baby.
I love you.
I love you.
See you soon.
Hey, ẹ ṣí géètì.
Má kàn ra mọ́. All right, babe.
Ẹ wo bíbáyìí, mi ò ní ọ̀rọ̀ kankan tí mo fẹ́ bá yín sọ. Ẹ kọ̀ wọlé kẹ́ kó ẹrù yín.
Ẹ wò madam, ẹ jọ, mo fi ọlá láúlá wàlá kwata ńlá bìlálẹ̀ àti mo fi bẹ́ẹ̀. Ẹ jọ, ẹ jọ mọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí yẹn ṣẹlẹ̀ sí mi, ẹ má jẹ́ kí yẹn ṣẹlẹ̀. Ṣé mo sọ fún kóníyàn bá ti dúró títí kébà ti nẹ network ó lè ṣe transfer kó má ṣe kiri kó má lọ. Ẹ jọ̀ọ́, kébi ẹgbẹ́ ẹ̀fẹ̀ sọ kí n lọ yé fún mi ní lìṣàn. Ẹ má sọ fún bá fún mi ti kú, yé fún mi rè kú mi kú kí n lọ sí lìṣàn náà kí n lọ. Èmi rè jẹ́ sọ́wọ́ mo ti gara ní kò sọ́wọ́ mo ti ń bó olówó ṣiṣẹ́ èsì ń yé fún mi má jẹ. Ẹ jọ̀ọ́, ẹ kọ̀ dárí jẹ́ ni á ní sí àmọ́ ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ, ṣùgbọ́n nǹkan tí èmi fẹ́ ni wípé mi ò nídìí service yín mọ́ nílé.
Ah, madam, madam, ẹ jọ̀ọ́, kò síbi tí mo fẹ́ lọ. Ìwọ̀nba owó tí mò ń gbà náà ni mo fi ń gbọ́ bùkátà àwọn aráalé wa. Madam, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé o. Ṣé ẹ rí iṣẹ́ yín fẹ̀kàn tẹ́lẹ̀ náà, kò sí nǹkan tó wà important tẹ́ ń bá mi ṣe ṣùgbọ́n kí wọ́n ṣí géètì, kí wọ́n fọ abọ́, ó tán, ẹ máa lọ. Mo dẹ̀ ti ṣètò owó lẹ̀ fún iṣẹ́ pé mi ò jẹ́ yín lówó rí náà tẹ́lẹ̀.
Ẹ wò.
Ẹ̀hẹ́n, máa fún yín lówó yín sìn, ẹ máa lọ. Ẹ ṣé o.
Ẹ jọ̀ọ́ madam, ẹ mọ̀ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ sọ̀fọ̀ àti owó sọ̀fọ̀ ẹ má máa fún ẹ nínú owó yẹn. Ṣé mo sọ̀fọ̀ nínú ilé àmọ́ láàgì dédé bẹ́ẹ̀ ṣe máa ṣe rẹ̀ ni. Ẹ mọ̀ ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀, ẹ wò, owó rẹ̀ ń sọ ẹnu yẹn, ẹ ṣe kiri, ẹ má sọ ẹnu àfún ẹnu wo, ẹ jẹ́ ká kọ̀ máa ṣiṣẹ́ lọ́dọ̀ wọn. Ṣé mo sọ̀fọ̀ Yorùbá rẹ̀ lọ́kàn travel kan padà dé wọn ẹ bẹ̀rẹ̀ abẹ́ òṣìkà. Ah, sorry, ẹ ń fi òṣìkà.
Mo like ẹ, o mọ̀rọ̀ sọ dáadáa. Ṣé wàá rí wọ o ò ní lọ lásán o. Mo máa pe ọlọ́pàá sí àwọn náà máa bá mi gbé ẹ kúrò nílé. Ó yá, ìwọ wọ́n lọ́kọ̀ kẹ́rù ẹ.
Madam, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kò síbi tí mo fẹ́ lọ, madam.
Wo bí báyìí ee kọ lẹ́tà síta lẹ́yìn, wàá rí iṣẹ́ ṣe bí bákan ló ṣe débi. Ẹ ṣe o, ó yá. Mọ́nìkà jẹ́ ẹ jẹ́ get out.
My home.
Ta ló mú wèrè wá? Ó ní ẹ̀bẹ̀ là ń bò ṣìkà, ẹ̀bẹ̀ ló má bá wọn yá ilé, idiot.
Ilé aládùn, ilé aládùn máa di kíkan.
Ọ̀rọ̀ rẹ̀ wà lẹ̀ ìyẹn má dẹ ó má tójú sí mi jọ nígbà fẹ́ bí ọ̀rọ̀ kan náà rẹ̀. Ṣé ìwọ ṣe madam dán?
Àtọ̀ mi ò ṣẹ̀wọ̀n, kí ni mo fẹ́ ṣe fún un? Àbí ká pọ̀ ga ni?
Ọ̀ kí lè kú èkúkú gbé petrol kó dà sínú náà ó bá sọ fọ madam bó ṣe wáyé, òun ló lórí ilé ká pé ọ̀gá rẹ̀ jọ sọ fọ ó ti mú mu mẹ́kọ̀ọ́.
Ṣé màá tún wá padà sábúlé ni?
Tẹ́lẹ̀ nǹkan bẹ́ẹ̀ tù fẹ́ lọ ilé rò má lọ ilé làbọ̀ sí mi oko. Wo ẹni rè bá ti travel kó sọ ilé nù, ó ti sọ àpò yà kọ́ ilé rò má padà sí.
Ṣé mo tẹ̀ mọ́ná lé gan-an?
Sórí bó ṣe rí èmi, mo mọ bí mi lọ, ìwọ rè mọ bí mi lọ tó sọ fún nọ́mbà 6 àyè gbà mí street ọ̀dọ̀ iye fún mi máa là ṣe kiri ní má máa lọ bí fún mi dẹ̀ máa rí mi kó ṣe kiri kó tá mi nínú tó sọ fún ọmọ máa burú títí ká ṣe kiri ká lè fẹ́ kún jẹ àgbẹ̀gbọ̀ bí mo ṣe lọ ìlú lọ́mù lọ́mù má ṣe géètì lẹ̀ ilá pé madam rè jẹ́ ọ̀gá tẹ̀ sọ́fọ́ má ṣe géètì lẹ̀ kó wá ṣe kiri kó wá tí géètì o kó bá dẹ́ ti géètì àìdá àwọn rọ́ọ̀bù wọn, àwọn rọ́ọ̀bù wọn. I know nothing about it. 100 èmi lọ́ọ́ yẹn. Bóyá kó la gbé ọ̀kadà àbí Uber ló fẹ́ ọ̀dà ní Uber.
Àwọn aṣíwájú bọ́ ń ṣe lògbà wọn tó yẹ wọ́n. Ìyàwó lé ọgbọ́n dẹ̀ la fi ń gbélé ọkọ.
Hello, ẹ kú lédè. Èmi náà tiẹ̀ ní bó bá dọ̀la kí n wá sọ́dọ̀ ẹ, kí n wá fara mọ́ ẹ, kó má di pójú ń ro ẹ́ jù pọ̀kọ ẹ̀ ò sí lé. Títí aago 2, títí aago 2, màá wá títí aago 2. Ó dá ọkọ mi, ó ṣé o, ó dàbọ̀, ó dọ̀la. Ok.
Màámi.
Ọkọ mi.
Bó lẹ̀ ń gbìyànjú àti lọ?
Ilé ẹ̀gbọ́n ẹ, of course.
Ọ̀dọ̀ bọ̀dá mi nìyí.
Owó làmọ̀ràn bí ní Ọ̀yọ́.
Bọ̀dá mi nìyí sọ fún mi pé àwọn ò ní sínlé, pé àwọn travel.
Mo fẹ́ lọ fara mọ́ ìyàwó ẹ̀ náà ni kó má ṣe òun nìkan lé, àbí?
Ìyàwó wọn. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n sick ni àbí wọ́n lóyún àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ bímọ àbí kí lẹ fẹ́ lọ ṣe mẹ́?
Ẹ dúró, kí la ṣe fẹ́ sọ̀rọ̀ tí ẹ yìí sínú? Kí n dé kí n tiẹ̀? Ó sick ni, ó bímọ ni, kí n tiẹ̀? Mo ní mo fẹ́ lọ wòyàn, òun kó èrì mi. Wo tó bá dọ̀là ń bá ti ń lọ, mọ́kùn kò fi so mí mọ́lẹ̀, ṣùgbọ́n.
Màámi, Tèmi ń yé mi o.
Pé?
Kẹ má lọ rìnrìn wọ̀ sí ni o.
Ìrìn wọ̀ sí ńlé ọmọ mi? Ọ ó dàbí pọ́ tí ọkà ń pa ẹ́ sọ mí.
Ṣé ẹ lè jókòó sílé ká
Ọmọ má pa mí, má pa mí o.
Kí ló ń ṣàwọn èèyàn yìí náà? Kí ni nǹkan tó sọnù lọ́wọ́ wọn tí wọ́n wá káàkiri? Kí ló dé gan? Ṣé wọn ò tiẹ̀ lọ́pọlọ lórí rárá ni? Àbí wọn ò mọ̀ túmọ̀ privacy ni? Ẹ dúró ná. Ṣé èmi nìkan ni wọ́n kọ́ ní privacy ní school?
Lókè òkun.
Àwọn pípọ̀ yìí ò lọ́pọlọ. Ọjọ́ wo la má rí? Mo fi wá kí ẹ, mo fi wá kí ẹ. Ṣé dandan ni ká gbàlejò ni? Mo mọ nǹkan tí mo máa ṣe. Mo mọ nǹkan tí mo máa ṣe fún yín. Ìbẹ́lẹ̀ ìgbọ́rọ̀ ni. Ẹ fẹ́ jobi tójú bọlé ẹran núrò. Ẹ nǹkan tójú yín bá wá kojú yín rí.
Bẹ́ẹ̀ bá bí mi máa, bẹ́ẹ̀ bá bí mi máa rí wí.
Ẹ káàárọ̀ ma.
Ẹni tá à ń wá lọ́nà lápò ló Aago 2 lèmi náà ṣì ni mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀.
Ẹ káàárọ̀ ma. Ẹ mọ́ mi, ẹ má bínú. Ṣe rí lánàá yẹn tẹ́ pè mí, mo ti gbàgbé kí n sọ fún yín ni. Bẹ́ẹ̀ ṣe kọ́ọ̀tì báyìí ni mo rántí pé ah, ọ̀rẹ́ mi kan fẹ́ ṣe wedding, àdẹjọ́ bẹ̀rẹ̀ preparation yẹn ni. Mo wò pé kò ní dáa kí n má lọ síbẹ̀, torí ẹ̀ mo ní kí n sáré wá mà.
Nǹkan ayọ̀ náà ni gbogbo ìyẹn, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ò bá dẹ̀ tí wàá pè mí kó o ti sọ yẹn instead tó wàá fi darẹ̀ láàmú wá.
Ẹ má bínú mọ́ yín, nǹkan tí mo bá yín rà bọ̀ ni mà.
Èrò tí wàá ṣènáwó tó tó yìí fún.
Mọ́ mi, oúnjẹ ọmọ ni.
Ó máa ṣe wọn aya mi o, ò ṣe o, gbogbo bó ṣe ń ṣe fún mi. Ìyàwó ọmọ yà ṣe bẹ́ẹ̀ fún ẹ lágbára Ọlọ́run.
Ẹ káàsán.
Ìyá ọkọ ẹ̀ ń kiri. Àbó òre gbogbo ohun tó ẹrù tó mà tún dìwà fún mi rèé.
Mo rí pé mọ́mì ń ṣàdúrà fún yín bọ̀ ẹ ṣàmì.
Mo ṣàmì. Bẹ́ẹ̀ni. Inú ni mo ṣàmì yẹn sí.
Torí pé mi ò gbọ́ ìbá ti ṣe síta.
Ah, mi kì í really ṣàmì síta ayọkọ mi, inú ni mo máa ń ṣàmì sí. Ẹ àmọ́.
Kí ló wá fẹ́ jẹ? Wọlé oṣù oúnjẹ fún.
Àmọ́ mi.
Àbí wà lẹ́bọ̀ sí kitchen?
Ah, rárá, ẹ wo, mo ti gbàgbé kí n sọ fún yín náà pé mò ń gbàwé ọlọ́jọ́ 3.
Tàwọn ọlọ́jọ́ 3 tó ṣe jẹ́, ṣé bó lẹ fẹ́ ṣènáwó ní ọ̀la?
Ẹ bẹ́ẹ̀ ni mọ́mì, ṣe rí mo ti gbàwé yẹn lánàá àtẹ̀ní, so méjì lèmi máa gbà tó bọ́dọ̀ la mi ní gbàwé yẹn.
Torí kò lè dá fún mi. Dáadáa lágbára Ọlọ́run, àdúrà wa kúkú gbà.
Mọ́mì, ẹ jẹ́ kí n tètè máa lọ mà.
Kíákíá ni.
Bẹ́ẹ̀ ni mà, torí àwọn ọ̀rẹ́ mi.
Báńkì àwọn.
Imagine, adé lóun ṣiṣẹ́ òun kò ní mọ̀, kò mọ̀ ń sìn pé mo máa dé á ti jáde.
Ah, ọkọ mi. Ẹ lọ́kọ mi.
Hello babe. Jọ̀wọ́ bá mi ṣí gate, ṣé ó rán Jẹ̀bú iṣẹ́ ni?
Ah, ó ti wà lẹ́nu gate. Mò ń bọ̀ wá sí gate nsìn, mò ń bọ̀, mò ń bọ̀.
And you see them, no be say them wicked o. Na their lifestyle o. Ẹ má ṣe bú wọn o. Ṣùgbọ́n tó bá réyàn sí ọ ní ìbéèrè ìpàkọ́, ṣé ni kò gbọ́? Òun láti kẹ́bí mọ́ra kó kọ́ rẹ̀ mọ́ra wo ìyàwó wa. Ìyàwó lé ọgbọ́n ẹ̀ lọ́gbọ́n gbélé ọkọ. Ìyàwó lé o, ó jẹ́ fọgbọ́n ẹ̀ gbélé ọkọ. Ó làmìlaka, ó mìlú tètè, ìyàwó lé la fi gbélé ọkọ.
Welcome, darling.
Hey baby. How are you?
I'm fine.
Jọ́bù ló rán Jẹ̀bú lọ tó fi jẹ́ pé mo kàn ń hàn látẹ̀kan tí mo ṣe ń pọn gate tí ò ṣe.
Báwo ni trip?
Kí ló ṣẹlẹ̀?
Ìjẹ̀bú. Ìjẹ̀bú mà sínú ilé ìmọ̀, ó ti dá dúró.
Ó dá Jẹ̀bú dúró.
Bẹ́ẹ̀ ni ọkọ mi.
Why?
Bíbí, jẹ́ ká wọlé lọ. Mo pé ó ti wà stress látàárọ̀. Báwo box ẹ̀ ń kọ́?
Babe, I'm fine. Tí mò ń béèrè ni kò dáhùn. Kí ló ṣẹlẹ̀ tó dá dúró? Kí ló ṣe fún ẹ?
Ọkọ mi, jẹ́ kí n gbé box ká wọlé lọ.
Babe, ó kàn máa ń decide, ó kàn máa ń make decision fún rẹ pé nǹkan báyìí ló fẹ́ ṣe, wá kàn dẹ̀ ṣe.
Ọkọ Rọ́mọkẹ́, jẹ́ ká wọlé lọ.
Mi tí understand náà ṣá, because ó kàn máa ń make àwọn decision tí ẹni. O léèyàn, o sọ kankan fún mi, o kàn mo dẹ̀ ń béèrè, ó ṣe jẹ́ ká lọ.
Ọkọ Rọ́mọkẹ́, ó ẹ̀ṣẹ̀ ń dé ní nàá.
But kó tó make gbogbo irú àwọn decision tó ń make, o bá pè mí náà kó sọ fún mi. Why tó ṣe máa kàn lé gate man lọ just like that?
Babe, má
Ó pe Títí kó fẹ́ mi lómi jọ.
Títí. Àáfàá jóná òun béèrè irùngbọ̀n.
Kí ló tún ṣe Títí?
Títí break rules ni. Ó ṣàwọn kó wà ní rules and regulation wa pé ọmọ ọ̀dọ̀ tá a bá gbà, wọn ò gbúdọ̀ ṣerun tàbí kó wọṣọ gidi. Mo dẹ̀ rí pé ilá Títí ti fẹ́ máa ga ju onírè lọ. Ṣe ló bẹ̀rẹ̀ sí ní ṣerun, tó ń wọṣọ oríṣiríṣi, tó ń wọ sexy. Ṣó fẹ́ gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́ ni? Torí ẹ̀ mo ṣe lè dànù. In fact, torí tiẹ̀ gan ni mo ṣe lé security yẹn.
Are you okay? No, mò ń béèrè lọ́wọ́ ẹ ni. Ṣé o wà okay? Ṣé wọ́n ló fẹ́ máa pàṣẹ nínú ilé yìí ni? No, ó lé gate man jáde kúrò nínú ilé pé kó má ṣiṣẹ́ mọ́, ó sọ kankan fún mi. Now ó tún ti lé Títí náà jáde. What's wrong with you now?
Baby, you're shouting.
I'm shouting, nǹkan tó ń ṣe ò make sense now. Ṣé o mọ̀ ni? Ó ṣe ń lé everybody kúrò. Ó dẹ̀ sọ kankan fún mi, ṣé wọ́n lọ kọ́ nínú ilé yìí ni?
Ah, babe, torí ọ̀rọ̀ Títí ló ṣe ń pariwo báyìí, ṣe fẹ́ nà mí ní? Èmi náà ti mọ̀, mo dídì lálá ẹ̀ ní pé wà Títí ẹ̀jẹ̀ fẹ́ máa ní kò rí jẹ́ ìgògògògò ló ti fẹ́ ṣẹlẹ̀.
Come on, babe.
Oh, no, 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 mo ṣe ń jágbe mọ́ mi torí ọ̀rọ̀ Títí.
Babe, come on, stop crying now. Mi ì jágbe mọ́ ẹ torí ọ̀rọ̀ Títí, nǹkan tí mò ń sọ torí èmi àti ẹ náà ni.
Lójú àlá yẹn bó ṣe ń jágbe náà nìyẹn tó ń tẹnu mọ́ Títí.
Babe, I'm so sorry, mi ì tẹnu mọ́ Títí. Jọ, ta ló fẹ́ máa ṣí gate? Ta ló fẹ́ máa assist ẹnu lé now?
Ṣebí gate ni, màá ṣí gate fúnra mi, màá dé arrange ilé fúnra mi. Ṣe bó rí pé mo ti ṣe gbogbo ẹ̀.
Oh my God, babe, gbogbo àwọn kinní yìí ò ná máa mọ́. Ó kúrò rò kí n kó yàn jọ, ṣé mi àti ẹnìkan la fẹ́ máa gbé ni?
Ah, baby, èmi àti ẹnìkan lè gbélé. A lè gbé náà, at least àti ẹ̀ ní privacy wa.
Babe, babe, àwọn nǹkan tó ń ṣe.
Mo ti miss ẹ. Baby.
Babe, o dẹ̀ má ṣe rẹ̀ léṣe torí Ọlọ́run náà.
Wá lọ wẹ̀.
Ah, God. Babe, gbogbo yẹn ń sweat. Gbogbo ṣe ń mí wọ́n.
Babe, let's go now. Wá lọ shower. Ẹ̀yin wá tiẹ̀ lè jẹun, wá rest dáadáa. Ìwọ tó ti lọ láti. Má bọ̀, baby. Let's go. Come now.
Babe.
I've missed you. Come. Babe, ó yá o.
Kí mo fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọbìnrin, for God's sake? Oh, God. I don't even understand. Ọ̀rẹ́, tá bá lè get loan yẹn, ó máa go a long way o.
Ó ṣẹ̀ṣẹ̀ ń feel nǹkan tí mo ń sọ ni. Tá a bá gbà, ó máa ease performance iṣẹ́ yẹn. By the time tí nǹkan tá a dẹ̀ ń fẹ́ bá ti ń yọ, á dẹ̀ máa refund owó padà díẹ̀díẹ̀.
That's a good idea.
Tí ò tiẹ̀ le rárá.
Jẹ́ kí n pe account officer mi.
Good.
So that màá lè jẹ́ kó mọ̀ pé.
Kíákíá kíákíá kíá.
Hello, Mr. Ṣẹ̀san. Yeah, ṣé wà? Ṣé wà lọ́fíìsì? Ok, a fẹ́ máa bọ̀ lọ́dọ̀ yín sí.
Yeah.
All right.
Oh, good. Okay.
Mọ́mí àti bọ́ ṣe máa ń lo fóònù. Ẹ máa gbé fóònù sí sábò, ẹ̀yin máa wà lébùté mẹ́ta. Mọ́mí, fóònù yín ring o.
Mo ti ń gbọ́.
Hello, màmí.
Hello.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ pẹ̀lẹ́ o.
Màmí, mo ní kí n kí yín ni o. Ìgbà tí mi ò tiẹ̀ rí kọ́ yín rárá.
Ẹni ẹ kí wa. Ẹ ṣé o.
Màmí, láti jọ́ bíi mélòó báyẹn ẹ béèrè owó lọ́wọ́ mi rárá.
Ẹ fẹ́ fún mi lówó? Ah, àǹtí Rọ́mọkẹ́, ebi ò pa mí o. Mi ò dẹ̀ tọrọ jẹ. Bẹ́ẹ̀ ni, ẹ mówó yín dání, ẹ ṣé, mo dúpẹ́.
Ah ah. Ah. Ẹ wo, ẹ̀yin lẹ́mọ̀, ẹ ní ìdòwò nìyẹn. Bá ní ìdòwò ẹ message mi.
Màámi, màámi, ṣẹ̀ṣẹ̀ bínú sí sister mi ni?
Ṣebí tó bá yàn bá ṣẹ̀yìn tó bá ti bẹ̀bẹ̀, ó yẹ kó tán náà. Ẹ lè torí pé ọmọ burúkú ẹ lè fẹ́ kùn pàjẹ́ náà.
Kò yé mi ni. Níṣe ló yẹ kó pè mí, kó ṣàlàyé fún mi kó lè yé mi dáadáa.
Màámi. Màámi.
Ẹ wo bọ̀dá mi, tí màmí fi lè bínú tó tó yìí, ah, á jẹ́ pé nǹkan tí sister mi ṣe ó dùn wọ́n gidi nìyẹn.
Of course, gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó ṣe ò dá, ó dẹ̀ dùn wọ́n náà. But ọmọ wọn náà ṣáà ni. Ó ti realize mistake, ó dẹ̀ ti ó ti stylish, ó ti ń bẹ̀bẹ̀. Ṣé ọ̀ máa ń bówó bínú ni? Àwa làwọn àgbà tá à ń pariwo pé ẹnu gbẹ ẹnu gbẹ. Wọ́n á wá dẹ̀ tiẹ̀ gbowó wọn kò fà wá.
Tẹ̀tọ́ èmi tí mo lọ school next week.
Èmi mi gan-an, màmá mi.
Babe. Yeah, èmi àti Jọmí a ti decide láti gbà loan. Yeah. Ṣo mọ̀ pé tí capital bá ti wà ńlẹ̀, ó máa make iṣẹ́ wa easy, then ó tún máa fast.
It's not a bad idea. It's good.
Thank you. Má worry, mo ní plan fún wa. Yeah. Summer wa, mo ti already made up mind mi pé bóyá ká lọ spend ẹ̀ ní Spain.
Wow. Ẹ̀hẹ́n. Tí bá ti jẹ́ pé à ń lọ, má mú yẹn kọ̀ọ̀kan dání o. Iṣẹ́ àmọ́ privacy wa. Ara rules wa ni o.
O ò ṣetán àti change ara o.
Bí ti báwo?
Lọ́jọ́ ṣé tèmi àti ẹ bá fẹ́ travel, ṣé mo máa mú èèyàn kan dání ni?
Ah, ìsìn olùrọ́pọ̀ fẹ́ mú ọ̀rẹ́ kan dání o, wà lọ máa yà wá ní picture lọ́hùn. Èmi ò fẹ́ o, iṣẹ́ àmọ́ privacy.
Privacy.
Ah, yes o.
Òkúròrò, ẹ bá ń wí fún òkúròrò tí ò kó yànjọ. Ó jẹ́ rọra lọ. I need a private life. I need a private life. I need a private life. Eh. Alákìísà tó ń jó lórí ilẹ̀ máa tó mọ ẹ̀wé fún. You look for me, I look for you. Ayé yìí o, ayé gbẹ̀gẹ́. Oore yàn wá ọdúpẹ́, òkúròrò kò lè kóyàn jọ. Agbọ́kàn lérí pàǹtẹ̀tẹ̀ rọra. Agbọ́kàn lórí pàǹtẹ̀tẹ̀. I need a private life. Private life. I need a private life. Ayé lọ à ń tàn, adẹ́lé à ń wá. Bó bá ṣe gbáyé rẹ̀ ló ṣe máa bá ẹ lọ. You cannot live someone life. You can only live
Babe, Ṣé o enjoy oúnjẹ?
Baby. Of course, ìwọ ló ṣe. Ògùn mi ńkọ́?
Tó bá ti jẹun tó ń sìn wá lọ.
O ṣe, pharmacist.
Èmi mọ̀ kẹ́ ọkọ. Ìwọ ló lucky pé o fẹ́ mi.
You can say that again. I always be lucky.
Ẹ̀ǹdẹ̀ oúnjẹ.
Wọ́n ṣe mọ̀ pé kò dábàá yé sọ̀rọ̀ àǹdí oúnjẹ.
Bọ̀ ìwọ náà ń sọ̀rọ̀.
Ó tún máa tún sọ nǹkan mi náà.
Ẹ̀yọ́ máa sọ̀rọ̀.
I love you.
Love you more.
Oh my God. See you.
I wanna stay in a private life. Ìyàwó privacy.
Baby. Ó yẹ wá lóògùn ẹ̀ náà. Come on.
Ó jẹ́ bí wọ́n kò bí wọ́n
Baby. Thank you.
Why don't you ask? Àwọn aṣíwájú bọ́ ń ṣe ìlògbà wọn tó yẹ wọ́n.
Ọjà mi wá kò béèrè pé ó báwo lè lọ ṣe gbé lọ́wọ́.
Babe. Babe. Baby now. Stand up. Stand up.
No, I'm fine. I want to sleep.
Oorun. Ó mà bàjẹ́ ṣá. Baby. Baby. Baby now. Oya, stand up.
Oh, let me sleep now.
Ìwọ ló sọ pé kò dáa kí o máa sùn sí sitting room. Oya, stand up. Stand up.
Oh, I want to sleep.
I know. Just stand up. Let's go inside. Pẹ̀lẹ́. Sorry. Stand up now. Yeah, baby. Stand up. Sorry. Sorry, darling.
God. Damn.
Sorry. Pẹ̀lẹ́. O ti ń sùn látẹ̀kọ́ ni. Let's go inside.
Oh. No, I want me to rest.
Ọláníyì ò máa gbé call. Ẹni tó ń dájọ́ ìgbéyàwó mà kí ń dẹ́sà ijó. Àbírú kí leléyìí? Oh my God. Ọ̀rọ̀ ìgbé call ẹ̀. You need to pick this call now. You need to pick this call now.
Daddy, why are you so worried?
See, I'm fine, ma, won't you?
Your daddy is okay, don't worry.
I'm not really okay. Oh. I'm just trying to be okay.
Don't worry, your daddy is fine. Yeah? He's okay, don't worry.
Be called now. Torí mo pa appointment lónìí.
Ẹ ní sùúrù. Mi like bẹ́ ṣe ń stress ara yín yìí o. To be sincere, mi like bẹ́ ṣe ń ṣe. Ó yẹ kẹ́kàn tí ẹ máa ń rò pé bóyá wọ́n fi fóònù wọn sí silent tó jẹ́ pé wọn mọ̀ pé ó ń ring. Or àbí wọ́n ti wà lọ́nà tó yẹ pé wọ́n gbàgbé fóònù sílé ni.
Kò possible náà, báwo ló ṣe máa gbàgbé fóònù sílẹ̀? Báwo ló máa fi fóònù ẹ sí silent ní róòní?
Mo kàn fẹ́ kẹ́ fún wọn ní benefit of doubt ni pé bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ because ẹ dúró náà, àbí ṣé ó possible pé wọ́n ti lọ gba contract yẹn lẹ́yìn ni?
Ìyẹn ò lè possible láéláé. Òun ò lè lọ dàgbà lẹ́yìn. Èmi náà ò dẹ̀ lè lọ dàgbà lẹ́yìn because àwọn méjèèjì là ń láti sign. Yeah, nǹkan tó ń jẹ́ kí n máa wò pé nǹkan tó ń ṣẹlẹ̀ yóò normal nìyẹn. Náà mo ti ready lẹ́sìn, òun lẹ́yìn kó tó máa fi call mi kiri àti níbi tá a ti máa pàdé.
In that case, nǹkan tí mo máa ní ká ṣe ni pé bóyá ká lọ wò wọ́n lé because ẹni tí yóò bá rí ìyẹn lè bínú sí.
Kí ló fẹ́ máa jókòó ṣe nílé bíbí? Kò lè sí nílé náà, kò yẹ kó sí nílé, orí ìrìn ló yẹ kó wà. Kókò gbé kọ́ mi ní kó rẹ̀ sọ mi pé ó yá o, jẹ́ ká pàdé o.
All the same, ẹni tá a rí a lè bínú sí, you never can tell. Ẹ jẹ́ ká lọ lé ká tẹ̀ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Àjọkẹ́, má sọ fún mi pé òun jáde o. Ṣé wọn kí mo fẹ́ tẹ̀lé dáadé jáde ń sìn? Kì í ṣe pé wàá ní I want to go and see my friends. Not today. Ilé tí mo fi ẹ́ lẹ̀ sí, òun ni kí n bẹ̀. Ṣó ti gbọ́?
Okay, mommy.
Better. Baby, jẹ́ kí n sáré mú nǹkan mi lọ́jọ́.
Bàbá mi torí báyọ̀ mi o, ṣe mọ́ torí báyọ̀ mi o. Ah, iná tí ń jó lọ́fun àmùkòkò báyọ̀ bọ́ yóò gbé call. What the F?
Ó jẹ́ bí wọ́n kò bí wọ́n léèrè o. Why don't you ask? Àwọn aṣíwájú bọ́ ń ṣe lògbà wọn tó yẹ wọ́n. Ìyàwó lé ọgbọ́n dẹ̀ la fi ń gbélé ọkọ. Obìnrin tó níwà tútù tó bá ní mọ́ra lọ́rẹ́ bí. Ìyàwó lé ọgbọ́n dẹ̀ la fi ń gbélé ọkọ. Ọjà mi wá kò béèrè pé ó ń báwo lè lọ ṣe gbélé ọkọ. Ọgbọ́n dẹ̀ la fi ń lò láyé. When you see them, no be say dem wicked o. Na their lifestyle o. Ẹ má ṣe
Ṣé ká sọ pé àwọn people yóò sí ilé ni? What's going on? But mi ní láti sọ̀kalẹ̀ ṣó ah okay.
Ló ń ṣẹlẹ̀? Ah, what's going on now? Ṣé ká sọ pé kò sẹ́ni kankan nulẹ̀ yìí ni? Hello?
Baby, ní sùúrù, ní sùúrù, calm down. Èmi believe pé èèyàn máa wà nílé because the gate is not locked from outside.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn náà. Why tí o ṣe sẹ́nibọ̀dì tó ń dá wa lóhùn? Mo ti ń pe bọ̀bọ̀ yìí láti ilé, kò gbé call. I'm here again.
But ẹ ṣáà calm down.
Mo ní baby, mi ò lè calm down. Ó dà ní pé o understand. O understand iye millions tó wà lórí ọ̀rọ̀ contract tí mi ń sọ̀rọ̀ nípa yìí.
Darling, just calm down. Take it easy.
Baby, I can't take it easy. O understand. Multi million naira project là ń lose lọ yìí náà.
Mo mọ̀, mo mọ̀, but all the same, ẹ mọ̀ pé wọn ò lè máa dédé wùwà bẹ́ẹ̀ yẹn pé kó má fẹ́ gbé call yìí, kò possible. Ah, àwọn náà mọ nǹkan tó wà at stake, please.
Ẹlẹ́dàá mi má má sùn lọ́jọ́ nǹkan rí mi. Àbí kí ni ìtumọ̀ ilé báyìí? Kí ni ìtumọ̀ gbogbo ilé báyìí? Ọlọ́mọ máa jẹ́ kí n bá wèrè wọ mọ́tò pọ̀ o.
Ẹ ṣáà ní sùúrù.
Contract yìí láti lose lọ already yìí now. A ti lose contract yìí lọ now. Ah my God. Ah my God. Ta ni bọ̀bọ̀ ìṣe? Ta ni bọ̀bọ̀ ìṣe? Ta ni bọ̀bọ̀?
Take it.
Baby, mo fẹ́ calm down. Ara mi ò calm down.
Baby, just calm down. Ẹ ní lose ẹ lágbára Ọlọ́run, ẹ.
I pray. I pray.
Darling, ẹ dé ní sùúrù now. Mo wà very sure. I'm very sure something important must have happened. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa ní explanations fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Baby. Ṣì sùn. Ó ti jí? Pẹ̀lẹ́. Ó sùn gan ni o.
Ọ̀rẹ́ mi rẹ̀.
Lẹ́dẹ̀ látànà òde wàá sùn sùn sùn. Owó ìsìnjà alẹ́ àná. Mo ní látànà tí ń sùn tó wọ́n ló ṣe.
Látànà àtijẹ́ta ló bá pè. Torí mo sùn náà. Ṣé èní ni Monday ni àbí ṣó set kankan lórí fóònù mi?
You know I can't touch your phone. Èní ni Monday now.
Ẹ bọ irú wa ni mo jọmí lójú wọn ti jọmí lójú ti pè kò bá ti pè kọ́ jọmí lójú náà.
Kì í pick call ẹ, baby.
Ẹ ló jọmí.
Yes. Kí ló ń pè mí fún?
Jọmí, má bínú, mo lògùn, mo sùn.
Ah, time tó wá pè mí yóò ti yá jù, ó yẹ kó jẹ́ kó di bí next year kó tó pè mí padà ni. Yes now. Really? Ṣé ọmọ tí mo ṣe pè é tó ṣá?
Ìyá Yorùbá dẹ̀ ti jí mi.
Anyway, mo láyọ̀ láti sọ fún ẹ pé a ti lose contract yẹn.
Contract o?
Ṣé ọmọ iṣẹ́ wàhálà tó ṣá?
Ah, ayé mi bàjẹ́. Ẹ ọ̀rẹ́ ẹ a lè lose ẹ bẹ́ẹ̀ náà. Ẹ wọn kàn lè gbé fẹ́ lómi bẹ́ẹ̀ náà. Ò bá ti wá jí mi, ò bá ti wọlé ẹ.
Mo pè é pé ẹ ò gbé kọ́. Mo wá sílé yín, mo gbá gate.
Kò yẹ kó gbágó mi.
Mo gbá gate títí títí tí irú oorun kú wo nìyẹn? Téèyàn bá ń sun oorun kú gan, ó yẹ kó ti jí.
Kò wọ́n bí wọ́n ṣe fún ẹ.
Kò sọ̀rọ̀ kankan mọ́. Yẹ ká máa retí ìjọba ló kù, ẹ̀wọ̀n ló kù. Yes, ẹ̀wọ̀n ló kù. Lóònù tá a lọ gbà, ìwọ náà ó ṣàyẹ. Ó yẹ náà. Ẹn ó yẹ náà. A ní kóòtù ló kù sẹ́ àtọlọ́pàá. Ibi tó bá ti fẹ́ bẹ̀rẹ̀, mi ò tí mọ̀ ibi tó fẹ́ gbà yọ sí wa. Bàbá yìí, kúrò lórí fóònù, kúrò lórí fóònù fún mi jàre.
Ọ̀rẹ́, má kọ.
Ha! Lọ, orú mú mi, orú mú mi, orú mú mi.
What's that?
Ẹ farabalẹ̀, farabalẹ̀. Ẹ jọ, kí ló fún mi lò gangan tó fi di pé mo sùn látàárọ̀ Sunday, mo wá ń jí nírọ̀lẹ́ Monday? Mi ò jí lọ́sàn-án, mi ò jí rọ̀lẹ́, mi ò jí lóru. Kí ló fún mi lò? Mo fẹ́ mọ̀, mo fẹ́ mọ̀. I wanna know.
Baby, ṣé bí wọ́n ló sọ pé ara ń
Má bèbí mi jàre, sọ́gbọ̀n kan tí mo sọ ni. Mo ń béèrè lọ́wọ́ ẹ pé kí ló fún mi lò, ó ń sọ fún mi pé mo sọ para ru ẹ. Bébí wèrè wo?
Okay, I'm sorry. Ìwọ ló sọ pé ara ń ro ẹ́ lánàá. Oògùn ẹ tó máa ń lò yẹn. Ṣé o mọ̀ pé èkó ló máa ń lò? Ìgbà tó ní pé gbogbo ara ló ń ro ẹ́, mo wá wò pé kí n dọ̀bọ̀ ẹ̀fọ́ ẹ, mo fún ẹ mẹ́ta.
Èmi ò ṣe ń lò.
Mẹ́ta ni mo fún ẹ, baby. Kó lè rest dáadáa náà ni.
Padà bàjẹ́, ayé mi padà bàjẹ́. Sórí kó lórí kórìí ìwọ ọmọbìnrin. No, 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 má dìde. Tó bá fẹ́ kí n ṣe nǹkan tí ò yẹ kí n ṣe, wà bó ṣe wà, kó fi kó la gbogbo etí inú ẹ kó máa gbọ́ mi.
Contract tèmi àtijọ́ mi lójú lọ yá lónìí lórí àti lùsẹ̀.
Wọn ò lè gbé, ó yẹ kí bọ̀dà jọ mí lójú lọ síbi.
Àbúrò burúkú ni ẹni èwo ni bọ̀dá jọmí lójú lọ síbẹ̀? Jọmí lójú sọ fún ẹ pé wọ́n sọ fẹ́ mi ń sìn pé òun dẹnu gate, òun kan gate, ó jẹ́ kó òun tún wọlé. Jọ ó lè bí nǹkan jọmí lójú òtún lè jẹ́ kó wọlé.
Ó bèbí wọn náà mọ̀ pé inú rules and regulation wa ló wà, anybody kò lè hàn ní ọkọ̀ wọlé ní
Àbí òfin dà ọmọbìnrin ni wọ́n ní rules and regulation wèrè, rules and regulation lórí burúkú ọkàn ló fẹ́ láti ẹ ẹ mi ti bínú, mi ti bínú, wà bó ṣe wà, wà bó ṣe wà. Torí ń sìn láàrin èmi àti ẹ, gbogbo ẹrù ẹ tó kéré àti tó fúyẹ́ àti tó wúwo, jọ má gbàgbé kankan, máa kó gbogbo ẹ̀ kó máa lọ, mi ṣe mọ́. Are you mad? Mo sọ fẹ́ mi ṣe mọ́, tó fẹ́ bá tẹ̀mí jẹ́ ni mi ṣe mọ́, mi fẹ́ yàwó mọ́, máa lọ, ó ti bá tèmi jẹ́, mi fẹ́ yàwó mọ́. Lórí burúkú ẹ, mo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ gbèsè loan ẹ, gbèsè loan àwọn ọlọ́pàá, privacy náà ni o, privacy náà ni. Jọmí lójú wọn náà ṣe dáadáa. Ṣé o lè fo fence wọlé? O bá ti fo fence.
Obìnrin tó níwà tútù tó bá ní mọ́ra ẹbí. Ìyàwó ilé ọgbọ́n rẹ̀ lọ́ fi ń gbélé ọkọ. Ọjà bí wọ́n kò béèrè pé ó ń báwo lè lọ ṣe gbé lọ́wọ́. Ọgbọ́n dẹ̀ la fi ń lò.
Má ṣe báyìí, má ṣe báyìí náà, owó dẹ̀ kí ikọ̀ rẹ̀ ṣe pé mi náà mọ̀.
Na their lifestyle o, ẹ má ṣe bú wọn o. Ṣùgbọ́n tó bá rí.
Jọmí lójú, pick call ẹ̀, pick call ẹ̀. Bó ṣe pick call yìí kò lè solve problem yìí. Bàbá yóò mọ̀ pé mi lè dáṣẹ́ wọ̀nyí, mi lè dáṣẹ́ wọn, àjọ máa lọ ṣe ni. Tó bá pick call, báwo la fẹ́? Bàbá yóò gbé call, bàbá yóò gbé call. Kí ni mo fẹ́ yàwó fún? Kí ni mo kí n ti má fẹ́ yàwó? Kí ni mo wá? Ọlọ́run ọba ti dá mi lókòbó. Tó bá jókòó bó ní mí ní fèsì gbogbo problem yìí. Tọ́lọ́ máa ń ṣe eré máa ń dàbí pé ibi ló ń ṣe ni. Gbogbo èèyàn kọ́ ló máa má rìn tòótọ́. Kí ni gbogbo eléyìí? Ó jẹ́ kí n wá bọ̀bọ̀ ìlọ, jẹ́ n wá bọ̀bọ̀ ìlọ, jẹ́ n wá bọ̀bọ̀ ìlọ bọ̀ ní.
Màámi, jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ohun tó yẹ kí n ṣe fún ẹ, ó yẹ kí n sọ fún ẹ wípé kó lọ kọ lẹ́tà kó tó wọnú ilé mi wá.
Ah, màámi.
Èmi mo nínú ilé mi, èmi lọ náà yìí jogún bíbá ẹ̀ fún.
Màámi.
Àrà tó bá dẹ̀ wù mí ni mo lè dá. Ṣùgbọ́n èmi ò ní jo ìyè àgọ́mú ìwà bíi tiẹ̀. Òun ni mo ṣe jẹ́ kó wọlé. Ó dà, gbogbo ohun tó wá rò kalẹ̀ yìí, kí ni ìdí ẹ̀?
Màámi, kò kí ń ṣẹjọ́ mi. Ṣé rules and regulation mi àtọkọ mi ní kò kí ń ṣe pé bí àmọ́ ṣe nǹkan fún yín, màámi.
Rule and regulation yẹn, ṣó ti wá tán ni?
Ẹ wò, nǹkan tí mo kàn fẹ́ kẹ́ bá mi ṣe sí ni pé kẹ́ tẹ̀lé mi, kẹ́ ọ̀lọ́ bá mi bí ọlá ní olóhùn fẹ́ rí mi pé kí n má wọlé wo. Mo kò ráyè gbé bọ́ọ̀sì yìí jáde ní ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run. Èjò máa bí ẹ̀rọ
Kí n tẹ̀lé ẹ, máa wẹ́ lọ́tì o. Má mú mi lẹ́sẹ̀ so ojú lọ̀rọ̀ wa o. Kémi tẹ̀lé ẹ lọ.
Mọ́mí, ẹ jọ̀ọ́.
Láì tí mi ò ìgbà ṣe oṣù 2 tí máa fi wọlé yín. Ìyàwó privacy. Ṣé o privacy ara ẹ mọ́ ni? Rule and regulation wà tọkọ ẹ, ẹ ti pátì ni. Ó wá ní kémi tẹ̀lé ẹ lọ sínú ilé ẹ, kémi lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi rò pé mo tó ń sọ.
Màámi, lóòótọ́ nǹkan tí sister mi ṣe ò dáa, but ẹ àṣà ní gbàdúrà kan tó wàá dálé mọ̀ṣú sí ibà. Ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé wọn lọ bá wọn bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́. Èmi gan lè tẹ̀lé yín lọ.
Ẹ pé ó ṣe, ó ṣe
Báyìí ló gọ̀ tó. Àgọ̀mú ìwà ni ẹ. Ṣébi tí bá dúró sí kọ́ ló yẹ kó dúró sí? Ṣó dé ẹ lójú pé mi mo bí wọ yìí? Ọ̀dẹ̀ rìndé ni ẹ o. Wo, tó fẹ́ gbọ́? Èmi ò níbì kankan tí mo fẹ́ tẹ̀lé ẹ lọ. Ó lè lọ ọ̀dọ̀ àwọn ọ̀yọ́ ọkọ ẹ̀, wọn ẹbí ọkọ ẹ̀ o. Wọ́n tẹ̀lé ẹ torí mo mọ̀ káwọn ní access sínú ilé yín. Wọ́n ń wọlé, wọ́n ń jáde, wọ́n ń wọlé, wọ́n ń jáde, bó ṣe wù wọ́n náà ṣe ń ṣe. Àwọn ni kó lọ bá, kó lọ bẹ̀ wọ́n, kó lọ bẹ̀ bẹ̀bẹ̀ lọ́dọ̀ ọkọ ẹ̀. Ṣùgbọ́n èmi tí mo jókòó yìí, Ọlọ́run má jẹ́ irú ẹ̀. Wá gbọ́.
Mọ́mí.
Àsìkò lọ, tètè mọ bó ṣe máa kẹ́rù ẹ, tó tètè máa gbálé ọkọ ẹ padà lọ, torí kò síbi tó lè dúró sí bíbí.
Màmá mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tiẹ̀ dúró gbé, màá máa lo yàrá àbúrò mi.
O ò lè lo yàrá àbúrò ẹ wo.
Ah, màmí, ẹ jọ̀ọ́.
Ẹ O ti kú òbí, o ti kú òbí ni. Lọ dá wàhálẹ̀ àti àdánwò ẹ, lọ dá yanjú lé ọkọ ẹ.
Ah, màmí, ẹ jọ̀ọ́ màmí.
Wọ́n tó jẹ́ ìyàwó privacy ni ẹ, ìwọ tó yẹ kó mọ tó ń ṣe aṣọ.
Òun ni gbogbo ẹ̀ délẹ̀ báyìí sìn tójú èèyàn ò gbà. Sister mi, ṣé ń sọ tọrọ pẹ̀lú yín? Ìwà ọ̀dẹ̀lẹ̀ wo inú oṣì gidi lẹ́ṣẹ̀ náà. Ṣẹ́yìn lè máa kọ́kọ́ lọ́kọ ni ẹ torí pé ẹ lọ́kọ ń sìn, ẹ lọ sẹ́ẹ̀dẹ̀ ẹ̀bẹ̀dẹ̀ jẹ́ ṣẹ́ẹ̀dẹ̀ náà kọ́lẹ́ wá padà wá dé sí báyìí.
Fẹ́mi, kò kí ń ṣe èbí mi. Ìwọ náà mọ rules and regulations tó ibi àtọkọ mi ní.
Ẹ wo rules and regulations máa ń bínú sí nǹkan tẹ́ ń tẹnumọ́ tẹ́ ń tẹnumọ́ náà nìyẹn. Kí ni wọ́n fẹ́ ṣe báyìí sìn? Ẹ wo, ẹ mọ̀ nǹkan tèmi ò bá sọ, because èyí tí màmí ti sọ pé àwọn ò lè bá yín lọ sìn bá ń gbé akẹ́ lọ bá yọ ọkọ yín, ṣe wọn pé ìyá ọkọ yín, at least ọkọ ṣáà máa respect ìyẹ ọkọ lè bó yẹ ò lè bá sọ̀rọ̀ tí ẹ lọ bá mọ́mì wọn, wọ́n dẹ̀ bá yín bá wọn sọ̀rọ̀. Yes.
Ó máa ṣe wọn aya mi o, kò ṣe o, gbogbo bó ṣe ń ṣe fún mi. Ìyàwó ọmọ ya ṣe bẹ́ẹ̀ fún lágbára Ọlọ́run.
Ẹ káàsán.
Ìyá ọkọ ẹ̀ ń kiri. Àbó òre gbogbo ohun tó ẹrù tó mà tún dìwà fún mi rèé.
Mo rí pé mọ́mì ń ṣàdúrà fún yín bọ̀ ẹ ṣàmì.
Mo ṣàmì. Inú ni mo ṣàmì yẹn sí.
Torí pé mi ò gbọ́ ẹ bá ti ṣe síta.
Mi kì í really ṣàmì síta, ayọkọ mi, inú ni mo máa ń ṣàmì sí. Ẹ wá.
Kí ló wá fẹ́ jẹ?
Àmọ́ mi.
Àbí wà lọ sí kitchen?
Rárá, ẹ wo, mo ti gbàgbé kí n sọ fún yín náà pé mò ń gbàwé ọlọ́jọ́ 3.
Tàwọn ọlọ́jọ́ 3 tó ṣe jẹ́, ṣùgbọ́n lẹ fẹ́ ṣènáwó ní ọ̀la?
Bẹ́ẹ̀ ni mọ́mì, ṣẹ́rí mo ti gbàwé yẹn lánàá àtẹ̀ní, so méjì lèmi máa gbà, tó gbọ́dọ̀ la mi ní gbàwé yẹn.
Dáadáa lágbára Ọlọ́run, àdúrà wa kúkú gbà.
Mọ́mì, ẹ jẹ́ kí n tètè máa lọ wá.
Kíákíá ni.
Bẹ́ẹ̀ ni màá, torí àwọn ọ̀rẹ́ mi.
Ẹ wo sister mi, ṣé n bá yín gbé báàgì yín? Because àwọn kí mọ́mì gbọ́dọ̀ bá yín bí. No, mọ́mì ni, ṣé kọ́ wá lèmi náà lé ni? Ọmọ ní mi ni mo fẹ́ abọ́ yín sílé náà. Ẹ ṣáà kẹ́yìn mò ń support, but ẹ máa ní ìdásẹ́ mo kí mọ́mì ò gbọ́dọ̀ bá yín bí. Sister mi, ẹ jẹ́ bá yín gbé báàgì yín síta o, ẹ jẹ́ bá yín gbé o.
Ó jẹ́ bí wọ́n kò bí wọ́n léèrè o. Why don't you ask? Àwọn aṣíwájú bọ́n ṣe lògbà wọn tó yẹ wọ́n. Ìyàwó lé ọgbọ́n dẹ̀ la fi ń gbélé ọkọ. Obìnrin tó níwà tútù tó fani mọ́ra lọ́rẹ́ bí. Ìyàwó lé ọgbọ́n dẹ̀ la fi ń gbélé ọkọ. Ọjà bí wọn kò béèrè pé ó ń báwo lẹ lọ ṣe gbélé ọ. Ọgbọ́n dẹ̀ la fi ń lò láyé. When you see them, no be say them wicked o. Na their lifestyle o. Ẹ má ṣe bú wọn o. Ṣùgbọ́n tó bá réyàn sí ọ ní ìbéèrè ìpàkọ́, ṣé ni kò gbọ́? Òun láti kẹ́bí mọ́ra kó kọ́ rẹ̀ mọ́ra wo ìyàwó wa. Ìyàwó lé ọgbọ́n ẹ̀ lọ́gbọ́n gbélé ọkọ. Ìyàwó lé o, ó jẹ́ fọgbọ́n ẹ̀ gbélé ọkọ. Ó làmìlaka, ó mìlú tètè, ìyàwó